Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yóò mú àpẹẹrẹ daddy mi. Ọ́fíìsì aláàjì mo wà.
Ó gbẹnu tán o, ẹ̀yin tèmi, àṣé lóòótọ́ ni Portable lọ sí ẹ̀wọ̀n. Ẹgbọ́n nǹkan tó sọ nígbà tí ó dé ọ̀dọ̀ Màláìkà, ó lóun ṣègbè látẹ̀wọ̀n ni o.
Mo ẹ̀jẹ̀ dé nì.
Ó gbẹnu tán.
Mo lọ sí ọlọ́yọ̀ mi, mo lọ sẹ́wọ̀n ni, mo ti dé. One week mo lò. Àtọ̀tún ní ti daddy Saheed Òṣùpá, wọ́n ti dárí jì mí. Ọmọ tí mo sáyìn ni o, mo bá mi bá lọ kóòtù lọ bá jọ ń bẹ́ẹ̀lì. Mi lọ sóò lọ́jọ́ kóòtù. Ládájọ́ bá jọ ń bẹ́ẹ̀lì. One week mo lò ní ìlànà. Ó jẹjẹ lẹ́nì. Ó tó jẹ́ mẹ́ta, wọ́n ní kí wá kí màláìka ó pé mo bá wà láàmú o. Kódà ẹ wo, kò sẹ́ni tí ó kọjá ẹ̀wọ̀n o. Ọlọ́run jáwó pé bàbá mi yóò ṣe wà láàmú owó mò wá báyìí. Mo fẹ́ máa fẹ́ bá a tí mo ní, wọ́n máa fi wó wó. God bless you, sir. God bless you.
It's only you yourself can make yourself happy. Àbí ta ló máa dúró sí?
It's only you yourself can make yourself happy. Ìwọ nìkan ní wọn ló máa ń kó ẹ̀ sí ẹ̀ pé only you yourself can make yourself happy. Aláàjì ló sọ bẹ́ẹ̀, Màláìka ló sọ bẹ́ẹ̀ o. 2025, only you ẹ̀dùn náà bàbá kà. Màláìka ló sọ̀rọ̀ ẹ̀ Màláìka ẹ̀ ọ̀dọ̀ wọ́n ní only you yourself can make yourself happy. 2025,